Wọ́n sì tún padà parí ẹ̀. Ńbo lẹ fẹ́ gbójú sí? Mẹ́bẹ́ kó yẹn náà ni. Ṣé bẹ́ẹ̀ kó yẹn náà ni gbogbo yín máa jókòó sí? Àá, kí ló dé? Wàláyé ebú tábà ibú Alhaji Mustapha, ó ta mọ́ Alhaji MC Olúọmọ. Èébú tẹ́ ẹ bá fi bu ohun tẹ́ ẹ bá lò fún MC, wàláyé ohun yẹn ta mọ́ Alhaji Mustapha Sego. Àti gbọ́gbọ́ rí, àti gbọ́gbọ́ rí. Obìnrin bìnrin l'Amẹ́ríkà ti jáde nígbà kan, àwa iná la jáde tó fẹ́ da ẹ̀yìn pẹ̀lú Alhaji Mustapha pọ̀. Ipò ni ó pa yín, a sì ní rọ́ ni, kò sí tó jọ ọ́. Ọ̀rẹ́ sọ̀rẹ́ lè jà, wọ́n parí ẹ̀dàgbà ń bẹ̀ yẹn tẹ́ tó ń bára yín jà. Ẹ lè ṣe bí èwe mọ́, kò ṣeé ṣe ní ìtọ́lọ̀ ti dá ẹ̀mí yín sí tẹ́ ẹ wà. Gbogbo àwọn ẹni tó ń ju fídíò yẹn kiri, tó ń sọ tí ò dáa, tó ń fẹ́ bíi ká sọ̀rọ̀ sí bí Alhaji Mustapha ṣe kò lè ṣẹlẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo union, gbogbo tó ń lọ látànà àti rí i, but ọ̀rẹ́ sọ̀rẹ́, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ dá sí, tẹ́ ń pariwo kiri pé MC apààyàn ní nǹkan kan ni, a ti gbọ́ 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 lórí nẹ́ẹ̀tì, ẹ̀yin kọ́ lẹ máa kọ́kọ́ sọ. A sì tí rẹ̀ nìkankan kó gbé òkú jáde ipe à òun ló pa mí lẹ́bí o, àìrí. Ṣé wàá mọ̀ pé èébú tẹ́ fi ń bú MC yóò ta mọ́ ọ̀rẹ́ rẹ̀ gan, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Kí ló mú yín dá sí tó bẹ́ẹ̀? Ẹ bá pè wọ́n jọ ni. Ọmọ kékeré a máa parí ìjà. Ọmọ àná téèyàn bá bímọ lóòjọ́, tọ́rẹ́ àtọ̀rẹ́ ń bá ń jà, tí kan bá bímọ, wàláì ọmọ yẹn ni ó parí ẹ̀. Dìmọ́ tó bá ti pè é tó ní à ọ̀rẹ́ mi o, àbúrò mi o, ẹ̀gbọ́n mi o, ẹ kú ewu ọmọ o, ìjà parí nìyẹn. Ẹ dẹ̀ wá dá sí tó yẹn. Àìlójútì ní jẹ́ bẹ́ẹ̀. Èébú tẹ́ ẹ bá fi bú MC, ó kan Alhaji Mustapha Sego, ó kan Kúdẹ̀tì, ó kan kínní Kúnlé Pólì, ó kan Sangaza. Ta ni ò kàn nínú gbogbo wọn? Ṣé MC níṣẹ́ míì tí ń ṣe ni? Mẹ́bí iṣẹ́ mọ́tò yìí ni. Kódà ó tún kan Istijaba, ó kan olórí pátápátá dàbújá délé Haúsá. Èébú tẹ́ ẹ fi bú MC, ẹ jẹ́ ká máa kọ́ àtúnṣe, ẹ má jẹ́ á kọ́ ìbàjẹ́. Àìmọye àwọn Yorùbá Nation ti ju kínní sí mi, wọ́n jù sí mi, mo ní ẹ má dá sí, ọ̀rẹ́ sọ̀rọ̀ ẹni, kò sí tí wọn ò lè fi búra wọn. Eléyìí kì í sọ̀rọ̀ politics. Wọ́n panu mọ́ ni torí bẹ́ẹ̀ jí mi lójú oorun wà láìtẹ́ gbégbékúgbé wa, ẹ gba èsìkèsì. Ǹjẹ́ gbọ́, ẹ gba èsìkèsì. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ìyá kàṣẹ́ẹ̀tì. Ẹ fi TMC, ẹ fi ṣe, ẹ fi ṣàkọ́ṣe. Àwọn èèyàn rẹ̀ ò gbọ́dọ̀ jáde ká mọ̀ pẹ̀lú ọ̀bọ̀jáwùrà. Alhaji Mustapha Sego, ah, kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ rárá. Ẹ̀gbọ́n yín ni mo jẹ́, bí mi ò tó yín bí lọ́mọ. Ìyá kàṣẹ́ẹ̀tì ní sọ̀rọ̀. Ohun tí mo sì sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ rò ó wò. Tán bá bú MC lábojú, kẹ́ ẹ lẹ́ẹ̀rán wọn ń ṣẹ́, ṣẹ́ ẹ ti gbọ́? Tán bá bú Kúnlé Pólì lábimú, kẹ́ ẹ lẹ́ẹ̀rán wọn ń ṣẹ́. Tán bá bú Zangaza ní kinní kan, kẹ́ ẹ lẹ́ẹ̀rán wọn ń ṣẹ́. Ọ̀gá lẹ jẹ́. Tàbí kán lọ bú Kúdẹ̀tì, even kan máa bú ẹ̀yìn Alhaji Àgbẹ̀dẹ, kẹ́ káwọn náà dìde kan láwọn, kẹ́ ẹ sọ pé ẹ̀ẹ̀rán wọn ń ṣẹ́ o. Àárín èmi àtọ̀rẹ́ mi ni ìjà máa dé. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá jà, ó yẹ kẹ́ ẹ fura síra yín ni. Àwa ò fẹ́ gbọ́n tó bẹ̀rẹ̀, a sì fẹ́ gbọ́ ìparí rẹ̀ la fẹ́. Kẹ́ ẹ ṣàtúnṣe lọ́tún lósì gbogbo yín nínú union yẹn. Bó bá ṣe ọmọ àná, kó dìde kó parí ọ̀rọ̀ yẹn, dákun. Bí kan nú yín bá fẹ́ ṣègbéyàwó lónìí, tẹ́ ẹ bá pàdé, ìjà ti parí o. Kò dìgbà tẹ́ ẹ bá jókòó tẹ́ ẹ gbàpò tí tẹ́ ẹ rojọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Èyí kì í ṣe ọ̀rọ̀ pọ́lítíìsì. Ńgbà mo fún wọn lésì, wọn ò lè jù sí mi mọ́. Àwọn bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà jù sí mi. Amẹ́ríkà, Canada, Nàìjíríà, wọ́n jù sí mi. Mo ní ẹ̀hẹ́n. Tán bá bú ńkọ́, tán bá lápá yàn ńkọ́, ṣé ẹ̀ tí ì gbọ́ lẹ́nu Bọ́lá ni? Àbẹ́ ẹ̀ tí ì gbọ́ lẹ́nu àwọn yòókù náà tán ń sọ kiri? Orin tán fún un, àṣìrẹ́ni tó gbé òkú ìyá rẹ̀ tàbọ́mọ rẹ̀ jáde. Ipe MC ọmọ Akínsọ̀yà ló pa o. Táṣetánì bá fẹ́ wọdí iṣẹ́ èèyàn, kò sọ́nà tí ò lè gbà. Ẹ̀yin tẹ́ ń bèébú, tẹ́ ń bú kan fún kan yẹn, ńlẹ̀ lọ́pọlọ, gbogbo ẹnu ni mo fi sọ, bí n bá tó yín, bí mo jẹ́gbọ̀n fún yín. Ìkan ìkan máa gbà fún kan, ẹnìkan máa jàre, ẹnìkan máa jẹ̀bi. Ìyẹn ti di dandan, ó ti nínú tọkọtìyàwó. Tán bá ń rojọ́, ọ̀kan ó rojọ́ mọ́ra rẹ̀, ọ̀kan ó rojọ́ mọ́ra wọn, ẹnìkan dẹ̀ la máa dá láre, tàbí ká sọ pé gbogbo yín ẹ dákun ẹ má bínú. N tó yẹ kó jáde lẹ́nu yín nìyẹn. Ẹ̀yin ọmọlẹ́yìn Alhaji Mustapha, n tẹ́ ẹ ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Ẹ rántí ọ̀la, ẹ rántí ọjọ́ ọ̀la pé ó lè kan Alhaji Mustapha. Kán wá bá kán wá káwọn kan wá jáde. Ìṣètí táwọn ọmọlẹ́yìn MC máa dìde sí wọn ìpè náà wọn ò rán yín iṣẹ́. Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ bá wà ń bẹ́ẹ̀ bá wa fà wọ́n lọ́wọ́ o. Ó ti go viral o, ó ti go viral. Viral tó sì go yẹn, ẹ má jẹ́ wọn tó máa fi yín pa. Bí wọ́n bá tiẹ̀ fi yín pawó, àgúnmu òwò kúkú lẹ́mu sí tẹ́lẹ̀. Kò sí blọ́gà tí ò fẹ́ gbé. Àgúnmu òwò ni ó fi jọ bàbá rẹ̀ Tinubu ọmọ àbíbámọ́gàjì. So torí bẹ́ẹ̀ bàbá gbogbo yín sì ni. Tí gbogbo yín yẹn bá ń jà báyìí, àgúnmu òwò ni fáwọn blọ́gà. Àgúnmu òwò ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ fọwọ́ wọnú. Alhaji Mustapha, torí mo rí i pé ọ̀dọ̀ yín yẹn iná ti bínú jù, ẹ bá wa pa tẹ́tù sí wọn lọ́kàn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò pa láṣẹ o. N tó máa mú iyì bá wa títí dọjọ́ gbónú, ẹ máa jà, kò sí ọ̀nà kéèyàn má jà, kò sí ààyè kéèyàn má jà. Àwọn ẹni bá dá sí jù ń ló kú òfò, ló kú àdánù. Àwọn lójú ó tì gbẹ̀yìn. Tọkọtìyàwó ń jà, ìyá àtọmọ gan ń jà, àwọn àtẹnu ń jà. Wọ́n sì tún padà parí ẹ̀. Ńbo lẹ fẹ́ gbójú sí? Mẹ́bẹ́ kó yẹn náà ni. Ṣé bẹ́ẹ̀ kó yẹn náà ni gbogbo yín máa jókòó sí? Àá, kí ló dé? Wàláyé ebú tábà ibú Alhaji Mustapha, ó ta mọ́ Alhaji MC Olúọmọ. Èébú tẹ́ ẹ bá fi bu ohun tẹ́ ẹ bá lò fún MC, wàláì ohun yẹn ta mọ́ Alhaji Mustapha Sego. Àti gbọ́gbọ́ rí, àti gbọ́gbọ́ rí. Obìnrin bìnrin l'Amẹ́ríkà ti jáde nígbà kan, àwa iná la jáde tó fẹ́ da ẹ̀yìn pẹ̀lú Alhaji Mustapha pọ̀. Ipò ni ó pa yín, a sì ní rọ́ ni, kò sí tó jọ ọ́. Ọ̀rẹ́ sọ̀rẹ́ lè jà, wọ́n parí ẹ̀. Ẹ máa rántí o wípé wọ́n ti sọ bẹ́ẹ̀ fún Alhaji Mustapha. Ẹ dákun torí Ọlọ́run, Alhaji Mustapha Sego, ẹ bá mi dá àwọn ọmọ yín lọ́wọ́ dúró. Haji MC, ẹ fọwọ́ wọnú, ẹ̀yin náà ẹ dákun, ẹ má tún dìde èsì, ẹ mọ́ fèsì rárá. Ìyanu union ni wá bẹ́ẹ̀ tí ẹ̀ mọ̀ wá láti ilẹ̀. Àwa ti dàpọ̀ máwọn union láti ilẹ̀ Haúsá, láti Gùsọ, láti Bọ̀rọ̀nù. Àkànfẹ́ wọn lọ́kọ ni, but a ti bá wọn jẹ, a ti bá wọn mu, a ti bá wọn rìn. Ìní etí tiwa yìí wọ́n ti gbági mọ́. Tá a bá fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú gboyà ni a ti fi jọ yín. Ká dàgbàdàgbà, ká darúgbó, iṣẹ́ yẹn ò lè kúò lára. Ǹjẹ́ gbọ́, ẹ dákun torí Ọlọ́run, kò síbi tẹ́ ẹ máa jù wá sí. Ohun tí mo sọ èyí tó bá dídé tó bá dùn yín, ẹ foríjì mí. Ẹ dákun, ẹ ṣàtúnṣe o, ẹ ṣe àtúnṣe. Àwọn ẹni bá ń jù sí mi, wọ́n kú òṣì. Àwọn ẹni bá ń jù sí mi, wọ́n kú ranù, wọ́n kú àyọnusọ ni. Eléyìí kì í ṣe pọ́lítíìsì. Èyí ò sínú pé mo fẹ́ bà lórúkọ jẹ́. Àti ń gbọ́ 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 gbọ́. Ńbo lẹ fẹ́ fi ti Auto Bola sí?
Ó ti fi pe Alhaji Mustapha Sego gan, kò kàn dárúkọ wọn púpọ̀ ni. Ó mọ̀ pé wọn ò mọ̀ wọ́n tán yányán dáadáa débẹ̀ lórí nẹ́ẹ̀tì. Ó ti fi gbogbo union ṣe àgúnmu òwò dáadáa bó ṣe wù ú, tolórin tolórin. So ìyẹn kì í ṣe bàríà létí wa. Àìmọye ti pè wọ́n nípèkúpè tó sì já sọ́pẹ́ fún wọn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí kinní yìí ó go viral. Ẹ bá mi sọ fún wọn kán parí ẹ̀, àfẹ́ gbọ́. Ìjà dé nìyẹn. Kódà ẹ̀ṣẹ̀ ṣe mọ̀, ẹ ti dàgbà kọjá ẹni tí ó mọ̀ jẹ̀ṣẹ̀, ẹ sì ti dàgbà kọjá ẹni tí ó mọ̀ ní à mo fẹ́ lé mú, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwò fún irọ́. Nbí ojú ti ti gbogbo yín nù tẹ́ ẹ dàgbà ń bẹ̀ yẹn, tẹ́ ẹ tún bára yín jà. Ẹ lè ṣe bí èwe mọ́, kò ṣeé ṣe ní ìtọ́lọ̀ ti dá ẹ̀mí yín sí tẹ́ ẹ wà. Gbogbo àwọn ẹni tó ń ju fídíò yẹn kiri, tó ń sọ tí ò dáa, tó ń fẹ́ bíi ká sọ̀rọ̀ sí bí Alhaji Mustapha ṣe kò lè ṣẹlẹ̀. Àwa ìṣe blọ́gà òfò, àdè kì í ṣe blọ́gà àyà. Àwa ìdásí nǹkan kó bàjẹ́, à ń tún ṣe ní. Alhaji Mustapha Sego, Alhaji MC Olúọmọ, dákun torí Ọlọ́run, ẹ̀yin méjèèjì, ẹ jọ̀ọ́, orí ìkúnlẹ̀ mo wà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò dìgbà tá a bá gbá sí àrìn mú. Àwa ti jókòó nu gáréèjì dáadáa tá a jẹ tá a mú. Ǹjẹ́ ẹ gbọ́ mo tuntun sọ? So àmọ̀ wá aṣẹ́ gáréèjì, àmọ̀ wá aṣẹ́ oní union, àmọ̀ tíjà wọn bá dé báyìí ojú tàwọn àmì lọ. Bẹ́ẹ̀ ni, torí tí ò bá sí wọn kò sí gáréèjì, tí ò bá sírú wọn kò sí gáréèjì. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹni ó rí kó máa gbé kiri, ntọ́ bá rí kan sọ. Ìgbà wọn bá fẹ́ máa tún lo ohùn yẹn, ẹ rí i pé àwa yìí náà ládàá wọn lóhùn. A ní tá a máa fi fèsì. A ní kán nawọ́ sókè bọ́kọ wọn ò bá wọn jà rí. Ìmí ìwà ọkọ rẹ̀ ti fi àgàn, ó ti fi bú. Ìmí ìwà ọkọ rẹ̀ ó ti fi ìrìn àjò tó rìn, ó ti fi bú. Ìmí ìwà ó ti bú ọkọ rẹ̀ ní apàyàn ní ẹ́. So kò jẹ́ tuntun, kò jẹ́ tuntun rárá. Ìjà ẹnu nìyẹn, kì í ṣèjà ìjà pọ́lítíìsì, a máa yọ àdá sí ayọ̀bẹ sí ni. Ìjà pọ́lítíìsì nìyẹn, kì í ṣèjà gbogbo ìlú, kì í ṣèjà gbogbo ayé rárá. Ìjà ọ̀rẹ́ sọ̀rẹ́ ni tiyín yẹn, ẹ̀yin méjèèjì. Ẹni bá dá sí jù ló pàdánù. Ẹni tó bá dá sí jù òun ló pàdánù. Ẹ bá mi parí ẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìmáàmù, pásítọ̀, alàgbà, gbogbo ẹ dákun, ẹ pè wọ́n jọ kẹ́ ẹ bá wọn parí ẹ̀. Ẹ̀yin lẹ parí ìtọ́jọ́ kínní, ẹ tún bá wọn parí eléyìí náà. Kò ságbémọ́jà o. Tí wọn ò bá jà kán yá kíyèsí ara wọn, òmíì náà sì tó ń bọ̀, ẹ lọ kọ́lẹ̀. Ìmíì tó ń bọ̀, ẹ lọ kọ́lẹ̀. Ìjà máa wáyé, á sì tún parí ẹ̀. Ṣùgbọ́n ìjà pọ́lítíìsì ìnìkan náà ni a máa wòra, a máa ṣọ́ra wa ní eléyìí. Ìjà wọn nẹ. Ṣé ẹ ti gbọ́? Ẹ dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ó go viral. Alhaji Mustapha Sego, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo tún bẹ̀ ẹ má ṣínú bí, ẹ dákun. Alhaji MC, sùúrù tọ́lọ̀ ti ń fún ọ láti ẹjọ́ yìí, ní sùúrù kan fi yanjú gbogbo everything. Ẹ̀yin tí gbogbo wa náà pátá, ẹ dákun, ẹ bá wọn fẹnu sí kán jọ, kán má jẹ́ kí anything, kódà kí àṣetá ní owó àárín wọn. Ìjà ọ̀rẹ́ sọ̀rọ̀ ẹni, Ọlọ́run ó dẹ̀ parí ẹ̀. Ṣe ti gbọ́? Salamu alaikum.